Ọlọ́run tó wá kà á kọ́ àwọn tí wọ́n ṣe àǹfààní nínú oṣù àǹfààní yìí, oṣù àpọ́nlé, oṣù ìkẹ́, àkẹ́ Ọlọ́run bá Allah. Àwọn àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ́ Olúwa mi kó dákun máa bá nàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí Ọlọ́run bá fi ìkẹ́ rán, ẹni tí Ọlọ́run bá gbé àánú sí lọ́kàn, tí Ọlọ́run wá fi fífún ẹ̀ka sórí ayé, wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ọlọ́run ní òun tí wọ́n nàbí Muhammad sallallahu alayhi wa sallam àfi kó wá jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlé ayé pátápátá. Lẹ́yìn náà, wọ́n wá kí àwọn olóòtú wa, bí wọ́n ṣe sọ, àwọn náà ni àwọn tí wọ́n ń ṣe àmójútó àwọn ètò yìí láti fi lè máa dá wa ní ẹ̀kọ́, láti máa jẹ àǹfààní lórí àwọn wáàsí tá à ń gbọ́ lórí Radio Dink State ní gbogbo ọdún Ramadan. Àbí Ọlọ́run Allah kí Ọlọ́run máa fi Ramadan yìí ṣàṣemọ́, kọ́lọ́n dákun kó bá wa san wọ́n ní ẹ̀san dáadáa, ẹ̀san rere, ẹ̀san tí nílé ayé ń bí àti lọ́jọ́ àìkíyámọ̀, àti gbogbo àwọn tí wọ́n ń dá wọn ètò yìí lọ́wọ́, àti gbogbo àwọn láti òkè délẹ̀. Ọlọ́run Allah kó dákun kó jọ kí Ọlọ́run bá Allah ẹ̀san tó máa ń fún àwọn ènìyàn ṣe dáadáa, kọ́lọ́run bá mi bù wọ́n, àti gbogbo àwọn náà tí wọ́n ń tẹ́tí gbọ́ wa náà. Ọlọ́run bá Allah abẹ́ kó dákun, inú oṣù kẹ́ẹ̀la wa, Ọlọ́run dákun bá mi ṣe kẹ́ fún gbogbo wa pátápátá, bá wa ṣàánú ẹ̀ fún gbogbo wa pátápátá lágbára Ọlọ́run. Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀ fún yín. Alhamdulillah, nínú ọ̀rọ̀ tí a fẹ́ bá wa sọ lénìí, òun náà ni gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ, ní èdè Yorùbá a máa ní helping the orphans, the status in Jannah. Òun náà ni topic wa lénìí. Kí ni àǹfààní oore tó ń bẹ nínú kéèyàn máa tọ́jú àwọn ọmọ òrukàn? Kí ni àwọn àádùn tó ń bẹ ńbẹ̀ àti ọ̀nà wo là ń gbà ṣe? Èmi tí Alhamdulillah, èmi tí mo dẹ̀ fẹ́ dá yín lẹ́kọ̀ọ́ náà lórí ẹ̀ yìí, bí Ọlọ́run Allah kó dákun kó fi oore sí gbogbo nǹkan tí màá sọ lénìí. Nínú iṣẹ́ tí àwa gbé lọ́wọ́ náà nìyẹn, ní foundation wa táyà ń pè ní Rafiki Foundation. So èmi ni mo jẹ́ olórí program director ìmọ̀ tọ́jú àwọn ọmọ òrukàn, because ní káàkiri nílẹ̀ wa ní Nàìjíríà, in the northern side ní àti ní western side. So Alhamdulillah, inú mi dùn pé topic yìí ni mo ṣàlẹ́ṣà láti fi lè bá wa sọ̀rọ̀ lórí nǹkan tí ó ń jẹ́ kéèyàn máa tọ́jú ọmọ òrukàn, àǹfààní tó wà níbẹ̀, torí pé púpọ̀ èèyàn ò mọ̀, púpọ̀ èèyàn ò mọ̀ àǹfààní tó wà níbẹ̀, torí pé táwọn èèyàn bá mọ̀ àǹfààní tó wà níbẹ̀, kò ní sẹ́nìkan tó máa ṣẹ́kù tó ò ní wá bó ṣe máa dúró láti tọ́jú ọmọ òrukàn, tó ní wá bá ṣe máa tọ́jú ọmọ òrukàn. So ibi tá a ti kọ́kọ́ fẹ́ gbé náà ni pé Ànábì sallallahu alayhi wa sallam tí Ọlọ́run rán sí wa, Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé bàbá Ànábì sallallahu alayhi wa sallam kú nígbà tí kí wọ́n tó bí Ànábì sallallahu alayhi wa sallam rárá kó tó jáde. So bàbá ẹ̀ ti ṣaláìsí, ìyá ẹ̀, ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ṣaláìsí nígbà tí Ànábì pé ọmọ ọdún 6. So kí ló ń jẹ́ ọmọ òrukàn? Ọmọ òrukàn náà ni ẹni tó jẹ́ pé ó pàdánù bàbá ẹ̀, torí bàbá ni ẹni tí a máa òun ni provider of the home. So tí èèyàn bá ti tí ọmọdé tó ti bàlágà, tó ti wọ 21, tó bá ti pàdánù bàbá ẹ̀, ó ti jẹ́ ọmọ òrukàn nìyẹn. So a ṣe mọ̀ pé Ànábì Muhammad sọ̀sán ó wá sílé ayé without a father, without a father. So ló fi mú status Ànábì Muhammad sọ̀sán as an orphan child. So tá a bá ń ka ìtàn Ànábì wa Muhammad sọ̀sán, the first thing tá a mọ̀ nípa Ànábì ni pé ó jẹ́ ọmọ òrukàn, torí pé bàbá ẹ̀ jáde láyé síwájú kí wọ́n tó bí sílẹ̀ ayé. Ìyá ẹ̀ dẹ̀ wá ṣaláìsí ní nígbà tó pé ọmọ ọdún 6, sallallahu alayhi wa sallam. Ló fà á pé nígbà tó Ọlọ́run Allah subhanahu wa ta'ala ọba àlékè ọlá, nígbà tí wọ́n cancel Ànábì sọ̀sọ́lá, nígbà tí ó wà ní state of ìbànújẹ́, state of sadness, state of weary state tó jẹ́ pé inú ẹ̀ bàjẹ́, Ọlọ́run á fẹ́ cancel ẹ̀. Kí ni Ọlọ́run fi ń cancel ẹ̀? Wàdúhà, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní wàdúhà wal-layli iza saja Ma wadda'aka rabbuka wa ma qala walal akhiratu khayrun laka minal ula wala sawfa yu'tika rabbuka fatarda alam yajidka yatiman fa'awa alam yajidka yatiman fa'awa. Ọlọ́run wa ń kásá níbi Muhammad sallallahu alaihi wasallam ní pé lódodo Ọlọ́run búra, Ọlọ́run búra. Nígbà tí Ọlọ́run búra tán lọ́wọ́ ní pé wala sawfa yu'tika rabbuka fatarda, á wà mú ọba ẹ̀ ní nǹkan tó jẹ́ pé ó máa yọ́nú sí, ó máa yọ́nú sí wala ṣẹ́rí ilé ayé walal akhiratu khayrun laka minal ula. Nǹkan tó ń bọ̀ lọ́jọ́ àìkẹ́mọ̀ kan tó ju nǹkan tá a rí ilé ayé nínú ẹ̀san, nínú nǹkan tó náà ti palẹ̀ mọ́ fún ẹrú ẹ̀. Ọlọ́wà ní alam yajidka yatiman fa'awa, ṣáà rí ẹ lọ́mọ òrukàn ni táwa dá ẹ lọ́lá. So tó yẹ ló pa pé human psychology, gbogbo ara nífẹ̀ẹ́ sí kí a ní olùtọ́jú, ẹ tó yẹ mọ̀ pé ah, ẹni báyìí ló ń tọ́jú mi, ló fi hàn pé àfi náà àwọn òbí wa. The duty of parent ní kó tọ́jú ọmọ, kó fún ọmọ ní caring, kó show love, empathy, emotional connection, yàtọ̀ sí financial kìíní tó náà tó wà included. So kò sẹ́ni tó like pé kẹ́nìkan ní ẹnìkan tó jẹ́ pé tiẹ̀ ló máa máa rò, òun ló máa ṣe jẹ́ olùtọ́jú ẹ̀, òun ló máa máa ṣe kẹ́ ẹ̀, ṣe gẹ́ ẹ̀. Ló fi hàn pé the first and foremost duty wa ni pé Ọlọ́run Allah ló ń tọ́jú gbogbo wa pátápátá, and that is why we look up to him. Tó yẹ láṣẹ máa ń pẹ́ Ọlọ́run bá Ya Rabb, Ya Maulana, Ya Allah, Ya Qayyum, Ya Rahman. Àwọn orúkọ tí èèyàn fi ń mọ̀ pé ọba yìí náà ló ń tọ́jú wa, òun náà ló ń gẹ̀ wá, ló ń kẹ́ wa. Kò sí nǹkan kan tá a lè fọ́ Ọlọ́run bá nínú owó ní pé a fẹ́ bọ́ Ọlọ́run, a fẹ́ náwó fọ́lọ́run, kò sí gbogbo yẹn. Ọlọ́run bá la mọ̀ pé òun ló ń tọ́jú wa. So tó yín pé a mọ̀ pé òun ló olùtọ́jú wa, inú wa dùn. So naturally, human psychology máa ń fà sí pé ẹnìkan wà tó ń tọ́jú mi. Nígbà tí Ọlọ́run tá bá yọ Ọlọ́run bá wá, tá bá ti wá gbé Ọlọ́run bá pé Ọlọ́run bá lolùtọ́jú wa, lẹ́yìn Ọlọ́run Allah subhanahu, àwọn òbí wa dẹ̀ ló kàn. Lọ́ fi hàn pé Ọlọ́run fi ń sọ pé wa qada rabbuka alla ta'budu illa iyyah, pé èmi ṣe Ọlọ́run bá ti ṣe ní ọ̀ranyàn, obligatory upon you láti obey àwọn òbí yín. Torí kíni? Ọlọ́run wa bẹ̀rẹ̀ sí ń kàn pé àmọ́ láti ọmọ wọn, torí pé wọ́n gbé nínú ìnira, nínú ìnira sí ìnira kan, àwọn náà jẹ́ olùtọ́jú yín. So ẹ má ṣe hoof sí wọn, ẹ má kọ ẹnu sí wọn pé ah, báwo ni tí wọ́n ṣe jẹ́? Because why? Because in our future wa, ó nífẹ̀ẹ́ sí pé ah, nǹkan kan wà above us tó jẹ́ pé wọ́n ń tọ́jú wa. So ká tó wá ní òbí wa, nínú àwọn òbí wa tó pín sí méjì, àwọn bàbá wa, àwọn ìyá wa. Ẹ lè mọ̀ pé ìtọ́jú àwọn ìyá tún ní agbára tó ti bàbá náà lọ. Ànábì sọ̀sán nígbà tó lọ bá Ànábì sọ̀sán pé báwo ni ká ṣe sàn ìsọ fún àwọn òbí wa sí tó? Ànábì ní nínú ti bàbá àti ìyá, Ànábì ní ẹ ṣe dáadáa fún ìyá yín, ẹ ṣe dáadáa fún ìyá yín, ẹ ṣe dáadáa fún yín lẹ́ẹ̀mẹ́ta kó tó wá kan ti bàbá. So ìtumọ̀ náà ni pé a ní, we are drawn, everybody tí Ọlọ́run dá, fítọ̀ wa ni pé ká ní ẹnìkan tá lè rest lé láti jẹ́ olùkẹ́ wa, olùṣàánú wa, ẹni tó máa ní mercy fún wa, ẹni tó máa ní emotional connection sí wa, yàtọ̀ sí àwọn aráàta ẹgẹ́. So lọ́nà fi mú àwọn òbí rẹ̀. Lẹ́yìn àwọn òbí náà, òun náà lè Ọlọ́run tún fi mú marriage institution jáde pé ó yẹ ẹ máa fẹ́ra yín. Sọ pé ìyàwó náà fẹ́, because the way we are being created, ìyàwó á fẹ́ kó tọ́jú òun, ọkọ náà máa fẹ́ kí ìyàwó náà máa ṣe ẹ̀tọ́ ẹ̀ fóun. So we are resting upon each other's shoulder. So tí nǹkan kan bá ti wá já nínú ẹ̀, ó máa affect psychology wa. It's just like losing a parent. Ìtumọ̀ ẹ̀ náà ni kò ó pa èèyàn pàdánù ẹni tí Ọlọ́run lò ní sábàbí kó máa kẹ́, kó máa tọ́jú, kó máa rí tiẹ̀ rò. Ọ̀rẹ́ sọ̀rẹ́, ó lè jẹ́ ọ̀rẹ́, but tí àsìkò bá gunra, ó lè má ríra wọn contact gan mọ́, ó lè má gbóra ara wọn mọ́. Ó lè jẹ́ after another month or years, ah, ọ̀rẹ́ mi ó ti ṣe ọjọ́ 3. Ẹ but tó bá jẹ́ yóò bí sí ọmọ, ẹ mọ̀ pé òbí sí ọmọ sì wọn ò lè fúnra wọn fọ́ lẹ̀ fún ọdún kan, wọ́n á máa fẹ́ máa gbọ́ràn ara wọn. So ìfàsọ́kàn tọ́nà fi sínú fítọ̀ wa ni pé ká ní ẹnìkan tó máa love wa. So tọ́nà bá ti wá yọ òbí, most especially tọ́nà yọ òbí kúrò nínú picture life èèyàn yàn, ìtumọ̀ ni pé nǹkan kan láti jábọ̀, nǹkan kan láti jábọ̀.
Èèyàn tí èèyàn máa ń lọ ń sábà, ó ti jábọ̀. So ìtumọ̀ yẹn náà ni pé ó máa di egbò ọkàn nínú ọmọ yẹn. Lọ́ fi hàn pé orphan, mo fẹ́ ká kọ́kọ́ mọ ibi tí the importance of an orphan is, the pain they are feeling pé ah, kò sí picture òbí nínú tírà mi mọ́, kò sí picture òbí nínú life mi, life cycle mi mọ́. Ta ni mo wá lè bá sọ̀rọ̀ bí àwọn òbí mi? Ta ni mo lè lọ fọ̀rọ̀ bá? Ta ni mo lè fẹjọ́ sùn? Ta ló lè bá mi jókòó jíròrò kọjá àwọn òbí mi? Ló fi hàn pé òbí ṣe pàtàkì gan. Tọ́nà bá ti wá yọ òbí yẹn kúrò nínú picture, ọmọ dọmọ òrukàn nìyẹn, ọmọ dọmọ òrukàn nìyẹn, ọmọ dọmọ òrukàn nìyẹn. Subhanallah. Lọ́wọ́n Ọlọ́run bá wá mọ pàtàkì ọmọ òrukàn nínú àyà Ọlọ́run bá nínú Quran tọ́lọ́ fi ń sọ ṣé inú Suratu Nisa ní àyà 36, Ọlọ́run ní wa'budullah, ẹ̀sùn ló wá yín o, wala tushriku bihi shay'an, ẹ má ṣe kèfèrí pẹ̀lú ẹ o, wa bil walidayni ihsana, ẹ ṣe dandan fún àwọn òbí yín, wa bizil qurba. Ẹ wo nǹkan tọ́lọ̀ fi tẹ̀lé Ọlọ́run pé lẹ́yìn náà ẹ wá ṣe dandan fún àwọn ọmọ òrukàn, ẹ wá ṣe dáadáa fún àwọn ọmọ òrukàn, wal yatama wal masakin, kó tó wá di al-masakin. Ọlọ́run ẹ ṣe dáadáa fún àwọn òbí yín, ẹ wa zil qurba, àwọn tó súnmọ́ yín. Lẹ́yìn náà ló wá kan àwọn ọmọ òrukàn, lẹ́yìn náà ló wá kan àwọn aláìní. Ọlọ́run gbé àwọn ọmọ òrukàn lárugẹ, Ọlọ́run gbé ọmọ òrukàn lárugẹ nínú àwọn tẹ máa ṣe dáadáa yín fún, nínú ọlá tìmí Ọlọ́run bá fún yín, nínú àwọn tẹ máa pín fún. Ọmọ òrukàn ń ṣe díẹ̀ o, wallahi. Tẹ bá kà á láti Suratu Fajr, gbogbo ẹ̀yin tẹ̀ ń tìláwà Kùránì nínú oṣù Ramadan, mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan nínú àwọn tìláwà yìí. Tẹ bá gbé Quran, tẹ wá ń ṣí súrà sí súrà sí súrà láti ọwọ́ ìgbẹ̀yìn, ẹ máa rí pé bí Ọlọ́run ṣe ń búra, bọ́lọ́run ṣe ń búra, bọ́lọ́run ṣe ń búra nínú súrà kan, bọ́lọ́run ṣe ń búra nínú súrà tó tẹ̀lé, bọ́lọ́run ṣe ń búra nínú súrà tó tẹ̀lé. Ẹ lọ ṣàkíyèsí nǹkan tí mo sọ fún yín. Ẹ máa rí pé Ọlọ́run ń búra lẹ́yìn náà lọ́lọ́run wá fi ń pé ah, ẹ máa ṣàánú àwọn ọmọ òrukàn. Ọlọ́run máa fi tì í àwọn tó ń ṣàánú àwọn ọmọ òrukàn, àwọn tó ń ṣàánú àwọn ọmọ òrukàn, àwọn tó ń ṣàánú àwọn. Ẹ gbé láti súrà tó Fájì, kẹ́ máa tọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ lọ wọ nǹkan, ẹ lọ ṣàkíyèsí nǹkan tí mo sọ yìí. Ẹ mo fẹ́ máa torí àsìkò wọn, mo fẹ́ máa lọ díẹ̀díẹ̀ sínú àwọn sóra yìí, but ẹ lọ tọ̀ wò. Because nínú àǹfààní Ramadan ni pé kéèyàn máa reflect, kéèyàn máa ṣe ìrònú lórí àyà Ọlọ́run bá Quran tó náà sọ̀kalẹ̀ yẹn. Máa ń pọ́n lọ́wọ́ mú náà ọmọ òrukàn kí láíláíláíláí pínpínpín. So everybody, kíyàn nípa tó ń kọ́ lára ọmọ òrukàn, ó ṣe pàtàkì. Nǹkan tó náà fi so Quran mú, nǹkan tó náà fi so ìjẹ́ mùsùlùmí mú ni o. Kò ń ṣe àwàdà, kò ń ṣe nǹkan tó fúyẹ́ nínú Islam, ọmọ òrukàn. Nígbà tí àwọn ẹjẹ́ àwọn oníṣọ́ọ̀sì fàdà, nígbà tó ń complain ìpè fàámà ìsánà ìzàmọ̀ bùtálàhù, nígbà tí àwọn kan ní tọ́nà ti dá wọn lọ́lá, wọ́n ní pé ẹ rí pé Ọlọ́run bá Allah ó ti dá mi lọ́lá ni. Nígbà tó wó dé, everything dé bá wọn, àwọn ni fàákọ́mọ̀ wò, Ọlọ́run bá ó ti pọ́n wa lé, Ọlọ́run bá ti ṣe dáadáa fún wa, Ọlọ́run ti gbé wọn wá sókè. Bọ̀ nígbà tó wọ́n wá dé padà nídàkejì, tọ́nà wọn á yọ nǹkan tó fún wọn, tó gbámú, tó restrict wọn nínú wealth wọn, tí Isaac bẹ̀rẹ̀ sí ń dínkù tó ń dínkù, fàámọ́lẹ́ ìsánà ìsá mọ́tàlá o. Nígbà tọ́nà wá mú àdánwò dé wá bá wọn, tọ́nà ń yọ Isaac wọn, ọmọ ẹni fàyàkó wọn bí ọmọ ẹni Olúwa wa ó máa ti humiliate wa, ó ti sọ wá kalẹ̀. Ọlọ́run ní kàlà, èmi Ọlọ́run bá wọn sọ̀yàn kalẹ̀ bẹ́ẹ̀. Torí kí lọ́sọ̀ fi sàn kalẹ̀? Ọlọ́run pé torí pé ẹ̀ ń tọ́jú àwọn ọmọ òrukàn. Allahu Akbar. So àṣírí níní inú ọmọ òrukàn ló wà ọ́. Ẹ̀yọ̀ mọ̀ yẹn tẹ́ ń gbọ́ mi, inú ìmọ̀ tọ́jú ọmọ òrukàn púpọ̀ yọ ọmọ eléyìí. Ọlọ́run pé kàlà, èmi Ọlọ́run bá wọn ṣe bẹ́ẹ̀ o. Máa kọ̀ dédé restrict wealth ń forí kí ni aláàánú lẹ́mi Ọlọ́run bá. Ọlọ́run yẹn lọ́wọ́ tí àwọn dáadáa wọn tọ́jú àwọn ọmọ òrukàn ni, wọn dẹ̀ ran àwọn ọmọ ìpínlẹ̀ lọ́wọ́. Tẹ́ bá tún lọ sí àwọn àtúnà tó tẹ̀lé, ẹ máa rí the same thing tọ́lọ́run sọ, the same thing. Nínú suratu ọ̀hún Ọlọ́run sọ the same thing náà. Àwọn ètò lẹ́dí yóò kán zébù bí dín ẹ̀rẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ṣe kèfèrí pẹ̀lú ọjọ́ ìkẹyìn ni. Ọ̀zálẹ̀kà lẹ́dí yẹ tí wọ́n yẹ tì torí kíni? Torí pé wọ́n nígbàgbọ́, wọn ń tọ́jú àwọn ọmọ òrukàn. So ọmọ òrukàn ń ṣe ọ̀rọ̀ fúfú yẹ, kò ń ṣe ọ̀rọ̀ fúfú yẹ nínú ẹ̀sìn wa. Nínú ẹ̀sìn wa, èèyàn tó bá ti máa ṣe tẹ́lẹ̀, lọ́tọ́ lọ́mọ ọmọ òrukàn kan kò máa tọ́jú ẹ̀ o. Ó ṣe pàtàkì nínú Islam. Nǹkan tí Islam dẹ̀ ti fi mélèé wá ni pé Islam ò fẹ́, ó fẹ́, Islam fẹ́ di That pain of losing a parent, Islam fẹ́ di, ó fẹ́ di fún ọmọ, ó fẹ́ reduce ẹ̀ fún ọmọ yẹn. Lópin tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ òrukàn, wọn ò ní lè máa ní àǹfààní láti máa ronú lọ títí nípa àwọn òbí wọn tó ti kọjá lọ, because ó ti da love ìbò wọn, ó ti da emotion bò wọn, ó ti busy wọn pẹ̀lú ìtọ́jú. Eh? So yeah, imagine kéèyàn bá wà ní that same circumstance when you are a child without no father, without no father to look up to you, without no mother, how will you feel? So Islam fẹ́ fi help a community ni kí ká máa fi ọmọ òrukàn lẹ̀. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé ayé, ẹ wá mọye issue tó ń ṣẹlẹ̀ lágbàáyé ayé tẹ̀mí ń bọ́, ẹ̀mí àwọn òbí, àwọn ọmọ òrukàn wá pọ̀ in different different countries, especially gbogbo issue tó ń ṣẹlẹ̀ báyìí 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 sí, ó máa bí kí ọmọ òrukàn kó máa double, kó máa double, so ọmọ òrukàn máa pọ̀ rẹpẹtẹ hàn ní òbí mọ́, without parents. So Islam fẹ́ kí a ní àánú àwọn ọmọ òrukàn, ó fẹ́ kí a fi àánú àwọn òrukàn sí inú ọkàn wa. So ká dẹ̀ máa gbìyànjú láti máa tọ́jú wọn, ká gbìyànjú láti máa tọ́jú wọn. Nínú ìbínú Ọlọ́run ló wà kéèyàn fi ọmọ òrukàn lẹ́ẹ̀kan láì máa tọ́jú, kéèyàn dẹ̀ tún máa jẹ àbòsí, iṣẹ́ àbòsí ọmọ òrukàn. Inú ìbínú Ọlọ́run ló wà. Ẹ lọ gbọ́ àyà Ọlọ́run bá mi sọ pé innal ladina yakuluna amwala yatima zulman, ẹni dájúdájú ẹnikẹ́ni nínú yín tó jẹ́ pé ó mú ogún àwọn ọmọ òrukàn, àìsíkà àwọn ọmọ òrukàn, tó wá mú ní ọ̀nà àbòsí, innama yakuluna fi butunihim naran, ó dà gẹ́gẹ́ bí pé iná ló jẹ sínú ikùn, iná lẹnu tó ń yẹn swallow. Ẹ wò ó pé Ọlọ́run mú ọmọ òrukàn fúfú yẹ. Ọlọ́run ò fẹ́ kí kankan bá ọmọ òrukàn nínú ìbànújẹ́. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Lọ́nà ṣe ni pé bí ń pé ẹni yẹn jẹ ó jẹná sínú ikùn ní o. So ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan, ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan gan nínú kéèyàn máa gbé nǹkan ọmọ òrukàn mi, kéèyàn máa ná àánú ọmọ òrukàn, kéèyàn máa mistreat àwọn ọmọ òrukàn. Ah, eléyìí ò ń ṣe nǹkan tí ó ṣe kíní o. So nínú àwọn àǹfààní mo fẹ́ wá bọ́ sí yìí, nínú àǹfààní téèyàn máa jèrè, téèyàn máa jẹ nínú ìtọ́jú àwọn ọmọ òrukàn, alákọ̀ọ́kọ́ òun náà nìkan tí àwọn olóòtú bá post jáde, òun náà ní àlùjánnà. Ká ló fẹ́ wọ náà àlùjánnà? Ramadan gbogbo àtàwọn lọ ń sáré kí tàràwì, tá à ń ṣe gbogbo iṣẹ́ ládàá, tá à ń gbọ́ tẹ̀sí, kí ni goal wa? Kí ni goal tá a fi ń ṣe? Kí ni motivation behind it? Kí ló ń tì wá? Torí àlùjánnà ni. Torí àlùjánnà ni, ilé ìkẹyìn, ilé ọlá, ẹ̀san al-jazā'u bimā sabaru jannatan wa harīrā. Jazā'u bimā sabaru. Ọlọ́run ní pé wọ́n máa ṣe ẹ̀san dáadáa tó jẹ́ àlùjánnà pẹ̀lú aṣọ àrírí, aṣọ silk fún àwọn tó jẹ́ pé wọ́n ṣe sùúrù. Ọlọ́run ní wọ́n máa fi bùn wọ́n lẹ́bùn. Àlùjánnà ní gbogbo náà ń lé, àlùjánnà là ń lé. Kí là wá ń ṣe? Kí là ń gbàwẹ̀ fún? Kí là ń kírun fún? Kí là fẹ́ jẹ̀rún fún? Kí là fi ń lọ sí ilé Olúwa ní tá à ń ṣe umrah, tá à ń ṣe hajj? Kí là ń lé? Ṣé owó là ń lé bẹ́ẹ̀ ni? Rárá, àlùjánnà Ọlọ́run tó Ọlọ́run ń ṣe ní ìrírí là ń fẹ́. Àlùjánnà Ọlọ́run bá tí Ọlọ́run bá ṣe ní ìrírí là ń lé, òun náà là ń dù. Walal akhiratu khayrun laka minal ula, because akhirah yẹn laka minal ula ni o. Nǹkan tó tóbi wa abqa tó ní o, nǹkan tó yẹ everlasting desire of pleasure, everlasting desire of bliss, the fragrance of Jannah. Ẹni tó bá wọ náà ìjọ náà kò tún láíláí jáde ń bẹ̀ mọ́. Ilé ayé yìí àwa bẹ́ẹ̀ náà ni a sì máa jáde. Nobody is staying here ever, everlasting. A ti wá síbẹ̀ náà, a sì máa jáde kúrò ńbẹ̀. Ọjọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àlùjánnà téèyàn bá ti wọ náà ìjọ náà kò tún ní pọ́ tún yọ lọ sínú iná mọ́. Àlùjánnà yìí náà là ń dù. Ló fà ń pé ẹ wá gbọ́n nǹkan tánàbí ọ̀sán sọ̀rọ̀ wa sọ, anábì wa sọ̀rọ̀ sọ̀rọ̀ wa ní pé o, ẹ wá lọ gbọ́ ọ, ẹnikẹ́ni tó bá tọ́jú ọmọ òrukàn, ẹni tó bá ṣe dáadáa fún ọmọ òrukàn, anna wa kafilu yatim fi jannati akaza. Òun náà ni topic of wa, òun náà ni topic tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ni. Anna wa kafilu yatim fi jannati akaza. Ẹni tó bá fẹ́ wọ náà ìjọ náà nírọ̀rùn, Tó wá fẹ́ bá Ànábì wa Muhammad sallam, ó fẹ́ bá Ànábì, ó fẹ́ súnmọ́ ibi tí Ànábì wa sallam, torí ibi tí Ànábì wà, àyè gíga ni o, Mọ́kọ́mọ́ Mahmood. Èèyàn ṣiṣẹ́ iṣẹ́ tí èèyàn máa ṣe tọ́ láti débẹ̀ ní century tàwa tí ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù yìí. Allahu Akbar. Iṣẹ́ ńlá ni o, àbí pẹ̀lú àná Ọlọ́run bá ẹ̀yàn wá fẹ́ súnmọ́ Ànábì sallam, because kò sí iṣẹ́ wo gan ló fẹ́ ṣe tó máa dé stage tàwọn sàhábà. Iṣẹ́ wo gan ló fẹ́ ṣe? Ẹ̀ṣẹ̀ wo gan ni ó fẹ́ sá fún tó jẹ́ pé bí àwọn sàhábà ṣe sá fún ẹ̀ṣẹ̀, bọ́n ṣe tẹ̀lé Ànábì sallam, bọ́n ṣe tẹ̀lé Ànábì sallam tọwọ́ tẹsẹ̀, tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn. Àwa táwa lé ní ibo la ti fẹ́ dé stage yẹn? A lè bá ọmọ wọn ti lọ ẹ̀, wọ́n ti lọ. Sọ àwọn lẹ́yìn Ọlọ́run ti radiyallahu anhu fún ọ̀rọ̀dọ̀ àánú, kí Ọlọ́run bá máa bá wọn. Ọlọ́run ti yọ́nú sí wọn paríparí. Ó ti wà ní Kùránì pé Ọlọ́run ti yọ́nú sí wọn paríparí. Èmi àti ẹ ló ṣẹ́kù báyìí. Àwọn ibi táwa ṣẹ́kù sí inú sẹ́ńtúrì tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, ìkà ti pọ̀ jù, àìdáṣe pọ̀ jù, gbogbo ẹ ti pọ̀ jù. Iṣẹ́ ládá wa dínkù, àwọn èèyàn ṣiṣẹ́ ládá mọ́, àwọn èèyàn ò ṣètò Ọlọ́run púpọ̀ mọ́. Tó bá jẹ́ pé Ramadan tó wọlé, ìyá ẹlòmíì ó ti gbàgbé ìrun, ó ti gbàgbé láti máa lọ sí mọ́ṣáláṣí. Ẹlòmíì ò dé mọ́ṣáláṣí láti how many months ago. Eh? So ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, àìmásùnmọ́ Ọlọ́run ti pọ̀ jù, ìjìnà sọ́lọ́run ti pọ̀ jù ní century tá a wà tí màá ti ń jọ wà yìí. Century of fitna ni, fitna tó ọ̀nà bí ni ó ń bọ̀, century yẹn la wà. Àánú gan ti sá lọ kúrò nínú ọkàn. Gbogbo nǹkan táwọn wọlé TV, ẹlòmíì gbogbo bí pé ó kàn ń wo movie ni. Tó bá ń wo gbogbo àwọn broadcast, wọ́n ń pa àwọn èèyàn kan bí kan pé ọjà mi tó máa jẹun lọ, kò sáànù yẹn mọ́. So ọkàn wa ó ti le, ó ti le. So Ànábì sọ̀rọ̀ wọn ní pé ẹ wá gbọ́ ọ, ẹnikẹ́ni tó bá fẹ́ wọ náà àlùjánnà, wọ́n fẹ́ súnmọ́ èmi fẹ́ràn Ànábì wa Muhammad sọ̀rọ̀ wa, kí ló máa ṣe? Kí ló máa ṣe? Kí ló máa ṣe? Anna wa kafilu yatim. Ànábì ní èmi àti ẹnikẹ́ni tó bá ń tọ́jú àwọn ọmọ òrukàn, fi jannati, à wà nínú àlùjánnà. Àkàzà. Ànábì wa nawọ́ ìka méjì sókè, ó ní ẹ wo ọmọ ìka alákọ̀ọ́kọ́ ìsẹ́lẹ̀kejì, that will be the distance, ó máa jẹ́ distance between ibi tá ànábì wà àti ibi tí wọ́n wà. Tó wọ́n bá ti ń tọ́jú ọmọ òrukàn ni o, ẹ máa súnmọ́ Ànábì wa Muhammad sallallahu. Èwo ló dájú kí wọ́n wà níbi tá Ànábì sallallahu wà nínú àlùjánnà? Kí ni ìdẹ̀ra àlùjánnà? Ti ìdẹ̀ra ni ìjẹ̀ra àlùjánnà, ìdẹ̀ra kan ní àlùjánnà, kí wọ́n tó wá wà níbi tòsí Ànábì wa Muhammad sallallahu. Ibi lè ti fẹ́ rí ọ̀nà tó lè fi wà sí aláṣọ Ànábì sallallahu náà àlùjánnà. Ọ̀nà yìí náà ni Ànábì sọ. Ànábì dídì, ó dìdì ṣe tawkid anna wa kafilu yatim, èmi Ànábì o àti ẹnikẹ́ni tó bá ń tọ́jú àwọn ọmọ kan, fi jannati, á wà nínú àlùjánnà àkàzà, lẹ́yìn tí wọ́n fi pa súnmọ́ra wa tìkatìka yìí. Allahu akbar. So ẹ̀yin ọmọ ìyá mi ní tẹ́ ń gbọ́ mi, ọ̀rọ̀ ọmọ orúkọ ń ṣe kò fúyẹ́ nínú Islam o, kò fúyẹ́ rárá. Èèyàn tó máa ń tìlàwà Quran gan kò gbọ́dọ̀ mọ̀ pé nínú àlámọ̀rí o, nínú tó bá máa kọ history ilé ayé ẹ̀, kọ́ wá kọ́ máa rí pé o tọ́jú ọmọ orúkọ bẹ́ẹ̀, kò dáa, kò dáa rárá. Ànábì Muhammad sallam ó tọ́jú ọmọ orúkọ dé fá títí tó jẹ́ pé subhanallah, Ànábì sallam, àwọn sàábì ẹ̀ wọ́n kọ́ ṣe lè tọ́jú ọmọ orúkọ lọ́dọ̀ Ànábì Muhammad sallam. Àwọn fi ní pé kò fi yẹ wà lẹ́mìí jẹ́ kẹyẹ tí mo fà á wà ṣé àwọn Ọlọ́run bá ò rí ẹni ní ọmọ kan táwa dáàbò bò ẹ tó mọ̀ ní pé èèyàn máa ń dáàbò bo ọmọ orúkọ ni. Lẹ́yìn náà Ọlọ́run wá ní pé torí bẹ́ẹ̀ ń gbọ́ wà níbi sọ́nà máa tọ́jú àwọn ọmọ orúkọ. So ọ̀rọ̀ ọmọ orúkọ ṣe kò ń ṣe fúyẹ́ nínú Islam. Ẹ̀yọ́ mọ̀yá mi tí ẹ̀ ń gbọ́ mi o, kò dáa kéèyàn wálé ayé kó jáde kó ń bẹ́ẹ̀ ká wá ń ka tírà lọ́jọ́ àìkí àmọ́ pé gba tírà ẹ, afẹ́ wo nǹkan tó wà ní kọ́ wá rí any picture pé ìwọ náà tó ó nípa nínú life ọmọ òrukàn, nígbà tó mọ̀ pé ànábì tá a rán sí ẹ, ọmọ òrukàn náà ni, sallallahu alayhi wa sallam. Message Ọlọ́run fẹ́ fi pass, Ọlọ́run fi ṣe Ànábì wa Muhammad sọ̀sọ́ ní ọmọ òrukàn. Báwo Ọlọ́run máa dá àwọn òbí ẹ̀ sí, àwọn náà lọ́ máa tọ́jú dàgbà. Ẹ wá máa gbọ́ àwọn àfáà oníṣẹ́fṣẹ́ kan ní nígbà tí Ànábì sọ̀sọ́ jẹ́ ọmọ òrukàn, ẹni tí ó jẹ́ uncle Ànábì sọ̀sọ́ tàmọ̀ sí Abu Talib, he wasn't a Muslim, kò ń ṣe mùsùlùmí.
Wọ́n ní at that moment tí ó accept pé òun máa tọ́jú Ànábì sọ̀sọ́làm, tó máa dáàbò bo Ànábì sọ̀sọ́làm as ọmọ òrukàn, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo business, because he's a businessman, tìjàrọ̀ ni, tajir ni Abu Talib. Ó ní business ẹ̀ bẹ̀rẹ̀ sí boom, gbogbo ẹ̀ kàn bẹ̀rẹ̀ sí máa lọ dérége. Òun kàn wò pé, ah, kí ló ṣe? Subhanallah, because ó gba ọmọ òrukàn, ó gbà tọ́jú, ó gba ọmọ òrukàn, ó gbà tọ́jú, ó tó wá jẹ́ Ànábì Ọlọ́run sallallahu alayhi wa sallam. That's another upgrade. So kò sẹ́nikẹ́ni tó bá máa náwó ẹ̀, tó máa ná ara ẹ̀, tó máa ná ẹ̀mí ẹ̀ fọmọ òrukàn, tí Ọlọ́run ò ní kẹ́. Wallahi, kò possible, kò possible, kò possible, because Ọlọ́run bá Allah ó ṣe ó Ànábì sọ̀sọ̀ sọ nípa Allah fún wa, ìṣeṣẹ́ Ọlọ́run fún wa. Ànábì ní ẹnikẹ́ni tó bá ti ń ṣàánú àwọn èèyàn, tó ní ṣe ìkẹ́ fún àwọn èèyàn, ẹrú Ọlọ́run, ẹrú ń sin Ọlọ́run, Ọlọ́run bá Allah náà máa ṣe kẹ́ fún àwọn tó wà ní sánmọ̀ náà máa ṣe kẹ́ fún. So kò ń ṣe nǹkan tó fúyẹ́. So nínú àǹfààní tá a máa gbà ní pé a gba Ànábì Muhammad sọ̀sọ̀lá wọnú àlùjánnà, á wà súnmọ́ Ànábì sọ̀sọ̀lá tìkàtìkà. Ẹlẹ́ẹ̀kejì tó wà nínú pé kéèyàn máa tọ́jú àwọn ọmọ òrukàn, kéèyàn máa tọ́jú àwọn ọmọ òrukàn, òun náà ní pé Ọlọ́run Allah tó yín pé ìtọ́jú tó ń fún ọmọ òrukàn yẹn, ọ̀nà owó tó ń ṣe fún ọmọ òrukàn yẹn, Ọlọ́run á dẹ̀ máa multiply, Ọlọ́run á ṣàlùbáríkà ẹ̀ fún ẹni tó bá ń tọ́jú ọmọ òrukàn. Ọlọ́run á ṣe more blessings, more incomes, more good treat, good life for that person, ẹnikẹ́ni tó bá ń ṣe ìtọ́jú fún àwọn ọmọ òrukàn. Ok, ẹ jẹ́ wá tún wá fún yín ní àpèjúwe. Ẹ jẹ́ fún yín ní àpèjúwe. Ọ̀nà alẹ́ kan wà tí Umar radiyallahu anhu, Umar ibn Khattab tí gbogbo wa mọ̀ yìí, tó jẹ́ khalifa Ànábì sallallahu alayhi wa sallam ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn Abubakar. Ó ní lálẹ́ kan ni ó ń, because ó máa ń ṣe parade, òun ni khalifa ń gbà yẹn o. Ó ní kó ń ṣe parade nínú ìlú Mọ̀dínà. Ìtumọ̀ ẹni pé kó ń rìn káàkiri, kó wọ̀n bí nǹkan ṣe ń lọ. Tó ibi tó ti ń rìn, ó wá ń gbọ́ ilé ibi tent kan tọrọ akọ́bí tent, ó wá ń gbọ́ táwọn ọmọ wa ń ké, ọmọ ń sunkún bẹ́ẹ̀. Ọmọ wa wò pé ẹkún máa ní mò ń gbọ́ yìí, ẹ jẹ́ ń súnmọ́ bẹ́ẹ̀. Ó súnmọ́ bẹ́ẹ̀ tán, ó wá rí pé wọ́n bá ìyá kan tó gbéná kalẹ̀, ó gbéná kalẹ̀, ó gbé pọ́ọ̀tù sórí ẹ̀, ó wá ń se omi àtòkúta. Ìyá yẹn ń dáná omi àtòkúta yẹn náà kà á ṣe èèyàn ń jẹ òkúta ní ìgbà tó ń ṣe ráìsì. Ah, wọ́n wá bèèrè lọ́wọ́ ìyá yẹn pé, ah, omi àtòkúta ló gbé kaná, ọmọdé ló ń sunkún ní ẹ̀gbẹ́ yìí. Ẹ́ ìyá yẹn ní bẹ́ẹ̀ ṣe bá nìyẹn o. Ìdí tí mo fi gbé omi àti iná omi àtòkúta kalẹ̀ náà ni pé kí àwọn ọmọ yìí lè dákẹ́ ẹkún wọn ni o, because kò sí nǹkan tó máa jẹ. Èmi tó rí opó ni mí o, widow ni mí o, èmi nìkan mò ń tọ́jú wọn. Bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí nǹkan kan tó máa jẹ. Kó má dàbí pé kò sí oúnjẹ ló ń ṣe gbé náà omi lé òkúta. Ó yẹ pé táwọn ọmọ yẹn bá ti ń gbóòórùn pé nǹkan kan ṣáà ní màmá ṣáà ń sè nǹkan kan lórí iná, àwọn àdàbí pé ó máa jẹ́ kọ́kàn wọn balẹ̀ díẹ̀, kẹ́kún lè reduce. Ah, ọmọ gbọ́ eléyìí, ó banújẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló tọ ilé mall, Baitul Mal, ó wá ibi, ó lọ sí ilé Baitul Mal, ibi táwọn mùsùlùmí, ibi táwọn máa ti ń gba owó zaka àwọn mùsùlùmí jọ. Ó tọ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀, ó lọ síbẹ̀, ó wá gbé oúnjẹ, ó gbé oríṣiríṣi oúnjẹ nínú sack ẹ, ó gbé sí ẹ̀yìn ẹ̀ báyìí. Ṣé mo kan tó ń jẹ́ khalifa ni? Khalifa gẹ́gẹ́ bí president àbí supreme leader tí wọ́n ṣe, tí àwọn people fi khalifa gbogbo mùsùlùmí. Ẹ́ nígbà tó gbé kinní yẹn sẹ́yìn ẹ̀ mọ àwọn kinní àwọn mọ́là máa ń gbé tẹ́bá wà ní ibo àwọn ọjà kinní yẹn, àwọn ọjà báyìí tó máa bá yẹn gbé, ọmọ gbé sẹ́yìn. Ibi tó ti ń gbé sẹ́yìn, tó ti ń fẹ́ máa rìn lọ ní ọmọọṣẹ́, because ó ní armies, is like the president. Ó ní armies, ó ní, "Ah, ẹyẹ àgbáyé ń gbé ẹ mú wá."
Ẹ mú wá ìka báyìí gbà náà. Umar ní pé láíláí fáìbàdà àgbà mi gbé kíni? Ṣé wo ló máa bá mi gbé ẹ̀ṣẹ̀ mi lọ́jọ́ àìkíámọ̀? Ṣé wo ló máa bá mi gbé ẹ̀ṣẹ̀ mi lọ́jọ́ àìkíámọ̀? Nígbà tí Ọlọ́run bá ń bi wá nínú àwọn ẹ̀ṣẹ̀ wa, ṣé wo ló máa gbá mi gbé wò ó ní síbẹ̀ lọ́jọ́ náà? Umar kọ́ fún, ó gbé sẹ́yìn, ó gbé lọ tọ̀ ìyá tí ó jẹ́ opó yẹn tó ń ṣe iná lórí òkúta. So ó gbé fún ìyá yẹn, iná àwọn ìyá yẹn dùn, iná àwọn yẹn dùn, wọ́n jẹun, wọ́n jẹun, wọ́n dùn. Mọ́ wá jókòó síbi kan bí wọ́n ń wò wọ́n bó ṣe ń rẹ́rìn, bó ṣe ń bínú, bó ṣe ń dá wọn láyà. Wallahi, kò sí nǹkan tó dùn mọ́yàn ju kíyàn máa tọ́jú yàn, kíyàn dẹ̀ mọ̀ pé yes, wọ́n ń gba ìtọ́jú yẹn. Àwọn máa ń dùn mọ́ àwọn dókítà náà lọ́wọ́. Tí dókítà bá ń tọ́jú yín, kí wọ́n nípa àlàáfíà máa ń dé sára yín, àlàáfíà ń dé sára, inú wọn máa ń dùn, ọ̀dọ̀ àwọn máa ń gbọ́ owó sí. So kò sẹ́ni tó máa tọ́jú èèyàn tí inú ò ní dùn. Tó bá ná náírà kan lénìí, alhamdulilayi, fẹ́ wọnú Laylatul Qadr. Tó bá náwó, inú ìwọ náà máa yọ pé yes, mo náwó, mo náwó fún, mo tọ́jú, mo send owó kan sí àwọn ìyá báyìí kó fi ra oúnjẹ, inú ẹ̀ á dùn. Tó bá ná, kò sí nǹkan kan tó máa benefit. So mú díẹ̀ nínú àpò tọ́lọ́run ṣe fún ẹ. Ọlọ́run ti ṣe ìdára fún ẹ. Ọlọ́run fi ń sọ fún ànábì sọ, mo ṣe ìdára fún ànábì sọ̀sọ́lá. Torí ẹ bẹ́ẹ̀ nǹkan, máa ṣàánú àwọn aláìní, máa ṣàánú àwọn olùkọ́ nínú Quran láti Suratul Fajr máa tọ̀ Suratul Balad. Ọlọ́run wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nínú gbogbo àwọn súrà yẹn wáyé lónìí kó ẹ máa ka àwọn súrà yẹn, ẹ wí pé Ọlọ́run nǹkan tó náà máa sọ bẹ́ẹ̀ lẹ́yìn ìmọ̀ni ẹni ìmọ̀ni, ẹ kí ẹ ṣe dáadáa. Ọlọ́run á ní ẹ wá tọ́jú ọmọ òrukàn, ẹ ṣàánú àwọn aláìní, ẹ tọ́jú ọmọ òrukàn, ẹ ṣàánú àwọn aláìní. So òun náà ni àìkọ́ kan tí a tún fẹ́ kọ́ bẹ́ẹ̀. Òun náà ni pé tí bẹ́ẹ̀ náà ṣe ń gbọ́ wá sí i, kí ẹ náà gbìyànjú láti wò pé ah, hey, mo ń kọ́ chapter ilé ayé mi báyìí o, mo wá fẹ́ kí chapter mi wá pàdé kọ̀sọ̀kọ̀sọ̀ tó mọ ẹni tó gbàtọ́ náà máa gba ẹ̀mí ẹ̀ láì máa sí a portion of you helping the orphan nínú chapter yẹn, because wọn náà ń kọ́ history àwọn sahabas là ń kà yìí. Wọn náà ń kọ́ ìwọ náà. You are someone who Allah has brought to this earth, so you are a Muslim, alhamdulillah, but you are writing your sirah, your history in your life. How many people have you impacted tó jẹ́ ọmọ òrukàn? So ẹ jẹ́ kó wà nínú mo mọ̀, alhamdulillah, ẹ ń tọ́jú àwọn òbí, ẹ ń tọ́jú àwọn ẹbí, which is important, but at the same time also included in your history when they are writing your history, because gbogbo ala ní history book o. Ó lè má gbajúmọ̀ ní ayé tá máa tà nínú Amazon. A máa ní history book lọ́jọ́ àìkíámọ̀ o. Iqra kitabaka binafsi. Ọlọ́run á ní kó máa ka history book ẹ o. Everybody is written having a book. So when we are reading that book, nígbà tó náà bá fi ń kà fún ẹ lọ́jọ́ àìkíámọ̀, tó ní kó máa kà á, gbà lọ́wọ́ wa kó máa kà á, let it be in that history book that you also impacted the orphan. It's nǹkan tí mò ń sọ fún yín, nǹkan tó ṣe pàtàkì ni o, nǹkan tó ṣe pàtàkì ni o. Now, àwọn ní ah, mo mọ olóòtú ṣàṣe ní time àbí mo ò ẹ má bínú, mo wo time o.
Nah, she need time. I need time.
Okay.
Yeah.
Okay, barakallahu fikum, ẹ ṣeun pọ̀, jazakallahu khair. Now, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ náà ni pé ọ̀kan ní àwọn olùmọ̀ kan wà lásìkò àwọn tá a máa ń pè ní salaf, lásìkò àwọn salaf. Ó ní olùmọ̀ yìí, ó sọ ìtàn nǹkan ní àwọn tájìrì náà lẹ́nu yìí, ẹni tó ń ṣòwò, olówó. Ó ní olówó yìí, nǹkan tó máa ń ṣe ni pé ó mọ̀ pé òun ń ṣòwò, nǹkan tó fi ó ń ṣòwò fún àwọn ará ayé, báwọn náà ṣe máa ń ṣe business kátàkárà fúnra wa, bẹ́ẹ̀ náà ló ń ṣòwò pẹ̀lú Ọlọ́run bá tó dáa. Owó Ọlọ́run jẹ́ ṣe pẹ̀lú Ọlọ́run. Ó ní ó mọ ọmọ òrukàn kan, ó mú sí abẹ́ tó wá ń ṣe ìtọ́jú fún lẹ́yìn tìgbà tí bàbá ẹ̀ jáde láyé. So ó bẹ̀rẹ̀ sí ń ra aṣọ fún ọmọ òrukàn, bẹ̀rẹ̀ sí ń fún lóúnjẹ, ó bẹ̀rẹ̀ sí ń lọ nílé ẹ̀kọ́, ilé ìwé. Ó ní nígbà tọdún yípo, nígbà tọdún yípo, ẹ́ ó ní fúnra ẹ̀ ló ń sọ ó ní nígbà tọdún yípo, oògùn láti ìgbà tóun ti bẹ̀rẹ̀ ṣe sí i, iṣẹ́ ń pé òun mú ní iṣẹ́ ń pé kó máa tọ́jú ọmọ òrukàn tí bàbá ẹ̀ jáde láyé, ó ní òun láíláí láíláí suffer any loss nínú business ẹ̀. Kàkà bẹ́ẹ̀, business ẹ̀ multiply ni, ó ń boom sí ni. So lórí ìrìnàjò ẹ̀yin olówó ẹ̀ dẹ̀ ń ṣe business, Nínú àṣírí ló wà. Ẹ ṣé àwọn àṣírí táwọn àfáà máa ń fún yín, ẹ lọ fa ilé, ẹ lọ fa ilé láyé. Ẹ jẹ́ mú tó máa yára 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 sọ business yín di báràkà. Ó náà lélẹ́yìí tí mo bá yín sọ̀rọ̀. Ẹ lọ mú ọmọ lóṣù kan kẹ́ máa tọ́jú ẹ pẹ̀lú owó tẹ́ fi ń ṣe káràkátà, ẹ yọ percentage kẹ́ máa fọ́ ọmọ òrukàn. Àfáà yìí pé lẹ́yìn ìgbà tóun ti ń tajà, lẹ́yìn ìgbà tóun ti mú ọmọ òrukàn níṣẹ́, ó ní òun ò rí any loss. Ṣé ẹ mọ̀ pé business yìí up and down ni? Business máa ń lọ sókè, ó dẹ̀ máa ń wálẹ̀. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ń ṣe business náà. Ẹ ó ní lóhun tó ń wò ó, business ẹ̀ ò láìláì short mọ́. Lẹ́yìn ìgbà tó ti mú níṣẹ́ láti máa tọ́jú ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó mú rí bẹ́ẹ̀. Ànábì sọ́sọ́ ni pé ma naqasa malun min sadaqat. Ọlọ́run ò ní dí àìsíkì yín kù lórí pé ẹ̀ ń ṣàánú. Ọlọ́run ò ní ní pé òun á dí àìsíkì yín kù lẹ́yìn ní ìlú ìgbà tó ẹ̀ ń ṣàánú. Ẹ́ sọ Ọlọ́run ṣí tíra àìsíkì fún lẹ́yìn ìgbà tó mú níṣẹ́. Lẹ́yìn ìgbà tó mú níṣẹ́. So nínú ìtọ́jú ọmọ ọkàn náà ló wà. Arákùnrin kan ké bá Ànábì Muhammad sallam, ó ní, "Ah, ya Rasulullah, ìwọ Ànábì Ọlọ́run, ọkàn mi máa ń le, ọkàn mi ń le." Ṣé mọ̀ pé ẹni yẹn ọ́ dìtà rẹ̀ ní òun pé yé ọkàn mi ti ń le. Bẹ́ẹ̀ náà ni àwa náà, ọkàn wa náà máa ń le. So tí ọkàn náà bá ti ń le báyìí, ẹlòmíràn pé ọkàn lè le bó wò, ọkàn mi rọ̀, ọkàn mi rọ̀. Ẹ jẹ́ n túmọ̀ nǹkan tó ń mí pé kéèyàn ní ọkàn òun le, ẹ jẹ́ n túmọ̀ ẹ̀ fún yín. Ìtumọ̀ náà ni pé o ò rí ìbádà ṣe bó ṣe yẹ kó máa ṣe mọ́ tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ bóyá orí kò súnmọ́ Ọlọ́run gan tẹ́lẹ̀, ó máa ń ṣe tahajjud, máa ń gbàwẹ̀, máa ń ṣe oúnjẹ àfẹ́lẹ́, máa ń ka Quran, but ó wá jìnnà sí gbogbo yẹn. Ìtumọ̀ ẹni kọ̀ọ̀kan ẹ̀ ti ń le, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Nǹkan tó ń yẹ ṣe tẹ́lẹ̀ tó ṣe iṣẹ́ tó mú ẹ súnmọ́ Ọlọ́run, ó wá rí ibi ṣe mọ́. So ìtumọ̀ ọkàn ń le nìyẹn. Ọkàn ń le, there is a disease in the heart. Tó bá ti ń pé gbogbo ìrònú ẹ bí ń pé kó máa ìrònú ń pé kó ṣèkà fọ́mọlàkejì ni. Tó bá wòyàn báyìí, inú ò ní dùn, heaviness, ọkàn á kàn máa lé because ọkàn yẹn ti dọ̀tí ni. Ọkàn yẹn ó ti dọ̀tí ni. So ó dẹ̀ normal kí ọkàn le, ó normal. Tí pé tíyàn bá ti jìnnà sọ́lọ́run, ọkàn yẹn á máa le. Ọkàn yẹn á máa le. So nínú nǹkan tó ń jẹ́ ọkàn le nìyẹn. Èèyàn máa ríra ẹ pé ó yẹ kí n ka Quran, mo ò rí kà mọ́. Àsìká tí máa ń ṣe tẹ́lẹ̀ mo ò rí ṣe mọ́. Mo ti sáré sọ̀tún, gbogbo nǹkan tó ń ṣe iṣẹ́ aládàá tí máa ń ṣe tẹ́lẹ̀, mo wá rí gbogbo ẹ̀ ṣe mọ́. Ìtumọ̀ ẹ̀ náà ni pé ọkàn ti ń le. So kéèyàn máa ṣe là, kéèyàn máa fura, kéèyàn lè tètè audit ara ẹ̀. Ní arákùnrin sàhábì wá audit ara ẹ̀, wọ́n lọ bá nígbà Muhammad sallallahu alaihi wasallam pé, "Ah, ọkàn mi ti ń le ya Rasulullah, ọkàn mi ń le, ọkàn mi ń le." Kí ni Ànábì wa sọ fún sallallahu alaihi wasallam? At-tabib, dókítà l'Ànábì sallallahu alaihi wasallam. Dókítà tó jẹ́ pé ó ju dókítà lọ. Dókítà tó jẹ́ pé kò ní ẹgbẹ́, kò ní akẹgbẹ́ ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí ni Ànábì sọ sallallahu alaihi wasallam láti fi lè wá solution fún ọkàn ẹ̀ tó ń le? Ṣé paracetamol l'Ànábì gbélé lọ́wọ́? Láà. Ṣé aspirin ni? Láà. Kí ni Ànábì gbélé lọ́wọ́? Ànábì sọ̀sọ̀ ni pé jẹ́ wọ́n fún ẹ ní solution o. Ọkàn yẹn le lóòótọ́. Ok. Solution ni Ànábì ní tó bá fẹ́ kẹ́ kọ́kàn ẹ máa rọ̀, kọ́kàn ẹ fúyẹ́ bí tàwọn ẹyẹ. Ànábì sọ̀sọ̀ ni pé tó bá fẹ́ kọ́kàn ẹ rọ̀, Ànábì ní máa bọ́ àwọn aláìní o. Kò dẹ̀ máa fọwọ́ pa orí àwọn ọmọ òrukàn. Tí wọ́n ní pé máa ṣàánú àwọn ọmọ òrukàn, máa tọ́jú àwọn ọmọ òrukàn, máa kẹ́ àwọn ọmọ òrukàn, máa bọ́ àwọn aláìní o, máa dẹ̀ fọwọ́ pa orí àwọn ọmọ òrukàn. Ànábì sọ̀sọ̀ tó bá ń ṣe eléyìí, ọkàn á máa fúyẹ́, ọkàn á máa fúyẹ́. Èyí tí ọkàn á máa fúyẹ́ rèé o, àánú á máa wá síbẹ̀ because àánú tó bá ti jáde kúrò nínú ọkàn yẹn, èèyàn ò ní rí èèyàn tó ń suffer mọ́. Ẹ kàn máa wò wọ́n lórí TV, ó dẹ̀ ti common láyé lóde ní. A kàn máa wo TV wípé ẹ gbọ́ news, breaking news, some 50 people died, some 150 people, children had gone. Ah, bí ẹ tó máa flip lọ ni because ọkàn yẹn ti, ó ti ṣe kí ni? Ó ti le. So Ànábì sọ ní pé ẹ máa bọ́ àwọn èèyàn, kẹ́dẹ̀ máa fọwọ́ pa àwọn ọmọ òrukàn ní orí, ọkàn yẹn á dẹ̀ máa fúyẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, á máa fúyẹ́ because àánú máa dé síbẹ̀, àánú Ọlọ́run bá máa wọ bẹ̀. So lè jẹ́ nínú àǹfààní tí èèyàn máa jẹ tí wọ́n máa ń tọ́jú àwọn òrukàn, ọkàn èèyàn á máa rọ̀. Èmi mo ò nínú fúfúyẹ́, Ó lè ní ìkọ́ ọ̀nà tó máa ń gbé gbà ní náà ni pé máa bá àwọn èèyàn, máa rán àánú jáde síta. So eléyìí jẹ́ nínú nǹkan tí èèyàn máa ṣe nínú àlámọ̀rí ẹ̀, òun náà ni pé kí èèyàn máa tọ́jú àwọn ọmọ òrukàn. Àábẹ́ Ọlọ́run Allah kó dákun, kó jọ kó ká máa tí a máa tọ́jú àwọn ọmọ òrukàn, tá a máa ṣàánú wọn lọ́tùn lósì níbikíbi tí wọ́n bá wà. Àbẹ́ Ọlọ́run Allah subhanahu, àwọn ọmọ òrukàn, Ọlọ́run bá wa tọ́jú wọn. Ọlọ́run fún wa ní àìsíkì tá a máa gbé gbà láti máa tọ́jú wọn lágbára Ọlọ́run. Ẹ̀mọ̀ ìyá mi, kò ń ṣe ìgbà tá a bá náwó o, kò ń ṣe ìgbà tá a bá ní millions o nìyẹn fi ń tọ́jú ọmọ òrukàn. Ẹ gbọ́n nínú àdìsí ẹ̀ kẹ́lá mi sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ́là. Ó ní kódà kẹ́ máa fọwọ́ ra wọn lórí, ìtọ́jú ni o, ìtọ́jú ni o. Ẹ̀yìn mi wọn nìkan mi ò náwó. Àwọn olówó ní duty wọn ní duty àwọn olówó ni ó tì o, ó tì o, ó tì o. Tí o bá ní ọmọ òrukàn ládùúgbò, tó bá ní ọmọ òrukàn nínú family, it's not only about money, kò ń ṣe owó nìkan o. O lè fọwọ́ pa wọn lórí. Ah, wá jẹun nílé mi léni o, alẹ́ yìí o, wá bá mi ṣínú o. Ah, ọ̀ ní aṣọ, ìwọ́n tó dẹ̀ tá a bá dẹ̀ ṣe wardrobe ẹ̀, ìwọ́n ní aṣọ bíi 15 bẹ́ẹ̀, yọ fún wọn. So look for a way to help. So it's not a duty of olówó. Ànábì ò sọ pé duty olówó ní ìtọ́jú àwọn òrukàn. Bàjẹ́ kọ́bọ̀ ló ní, yọ díẹ̀ fún wọn. Ànábì ní tẹ́kìnnà, ìtẹ́kìnnà, ẹ páyà iná Ọlọ́run. Ìtẹ́kìnnà, ẹ páyà iná ọlọ́run. Táwọn bí kò bá jẹ́ támọ̀ lẹ́ máa bí sheik lẹ́ máa gé ẹ wà fún ẹ máa bóyá támọ̀ ìtumọ̀ ẹ̀ lẹ́yìn pé tàbí nìkan lẹ ní, tàbí nìkan ló kù fún yín nílé ẹ lẹ́ni tẹ́yìn náà fẹ́ jẹ. Ànábì ní ẹ là sí méjì, ẹ ìdá ẹ ipá kan ẹ fún èèyàn, ẹ fi ṣe sọ́dọ́kọ̀, ipá kan ẹ jẹ́ sára yín. So kò ń ṣe ìgbà tí èèyàn bá náwó o, àtúntò sọ, kò ń ṣe ìgbà tí èèyàn bá náwó o. You can help people at any way you can. There's different ways to help people. There are different ways to assist people. Ẹlòmíì bóyá ride ló need, ẹ lọ gbé níbi tó ti need ride, wàláhì inú adé yọ ẹ̀kọ́ rò pé báwo ló mo ṣe máa délé, báwo ló ṣe máa transfer rẹ̀ láti ibì kan. Wọ́n kàn kò ṣe owó ló fún ọkọ̀ lọ́wọ́ help ẹ, ọkọ̀ gbé ride lọ bá, ó dẹ̀ transfer ẹ̀, ó transit ẹ̀. Ah, so there are different ways to help. There are different ways to help. Tó mo ṣe ọ̀rọ̀ pé olówó ni ó máa help. Ìwọ náà tó gbọ̀n bá tọ́nà fún ẹ, you can also assist. Eh? You can also assist. Abẹ́ọ́lọ́mọ Allah kó ká ọ̀kan àwọn tí ó jẹ́ al-muhsinin. So yín kọ́ ọlọ́ba máa ń sọ ọ́n lẹ́sàn dáadáa wọn. Ọlọ́ni wa kazalika najzil muhsinin. Bí a ṣe máa ń san ẹ̀san dáadáa fún àwọn tó olùṣe dáadáa ni o. Ẹ jẹ́ ká wọnú olùṣe dáadáa Ọlọ́run nínú oṣù Ramadan ni o. Bí ọlọ́ba Allah kó ká ọ̀kan àwọn olùṣe dáadáa o. Subhanaka wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa astaghfiruka wa atubu ilayk. Alhamdulillahi rabbil alamin.
Amin, amin. Alhamdulillahi rabbil alamin. Jazakumullah khairan. Adúpẹ́ fún àfáàwà Muzammil lórí wáàsí owó iyebíye tí wọ́n ṣe fún wa nírọ̀lẹ́ tèní. Òun lẹ gbọ́ lọ́tún lọ́sì. Àǹfààní tó ń bẹ nínú kí ó máa ṣàánú, pàápàá jùlọ àwọn ọmọ òrukàn. Ẹ̀rí bí wọ́n ní tí a bá ti tá bá fẹ́ mọ rírì ọmọ òrukàn lọ́dọ̀ Ọlọ́run, jẹ́ kí a ṣí Kùránì wa. Ẹ̀rí bí wọ́n ní towards the end náà, juz tó gbẹ̀yìn, ẹ̀rí pé Ọlọ́run tún máa búra. Ìgbà tí ojú ń pọ́n ànábì tọ́lọ́run bí ó pé ṣọ́lọ́run ti forsake mi ni. Ẹ̀gbọ́n nínú wáàsí tọ́lọ́run tún ṣe, Ọlọ́run ní àá àmọ́ pé ò dẹ́nì kankan àyàfi àwa yìí náà ni. Tó já sí pé ẹ jẹ́ kí a máa nawọ́ sí àwọn ọmọ òrukàn, ẹ jẹ́ kó wà nínú ọkàn wa. Ẹ wo sàábì Khalifa Anabi sallallahu alaihi wasallam, Umar kọ́lé dárúkọ yẹn tí lọ so ẹ wo orun tí wọ́n ṣe, a whole head of state, Supreme Council, jẹ́ pé tó bá ní gbogbo odidi president, ó dẹ̀ wò pé tó òrè yìí èmi mo fẹ́ ṣe fúnra mi, ẹ má bá mi gbé, torí pé ẹ ní bá mi gbé ẹ̀ṣẹ̀ mi tó bá di ọjọ́ àgbéǹde.
Bẹ́ẹ̀ni.
Tó a dúpẹ́ fún wọn fún wáàsí tí wọ́n ṣe yìí, kọ́lọ́run kó jẹ́ kó ṣe àwa àti àwọn tí wọ́n sọ àti àgbọ̀ kó ṣe wá ní àǹfààní, kó jẹ́ ìbálẹ́jọ́ fún wa ní ayé àti ní ọjọ́ alkiyama. Bẹ́ẹ̀ ni ibi tí a dé yìí, abala tí a ti máa béèrè àwọn Questions and answers. A ní àwọn question bíi mélòó kan níbí báyìí. Níwọ̀nba ìṣẹ́jú díẹ̀ tó kù, ẹ jẹ́ kí a mẹ́nubà àwọn ìbéèrè náà. Spiritual reward and helping orphans compared to many other acts. So ẹni ń béèrè pé the Prophet sallallahu alaihi wasallam said the one who cares for an orphan will be close to him in Jannah like two fingers. What does caring for an orphan truly mean in Islam beyond just financial support? So beyond financial support, kí ni àwọn other means tí a rò tí ó lè equal, tó lè match financial support? Because ẹ mọ̀, tẹ́ bá ní ká help ọmọ òrukàn sí, the first thing that comes to mind náà ni pé, okay, ah, kí n fi owó, kí n fi ṣe ìtọrẹ fún wọn. Kí làwọn nǹkan míì tí wọ́n lè ṣe tó lè jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, tó máa tá sì máa já sí pé èèyàn ń ṣàánú ọmọ òrukàn náà ni?
Naam, alhamdulillah. Ẹ ṣeun fún ìbéèrè tí àwọn fi ránṣẹ́ yìí. Ọlọ́run bá wa san orí ìbéèrè náà ní ẹ̀san dáadáa. Gẹ́gẹ́ bí hadith tí a mú wá nígbà tó sọ̀rọ̀ sọ́lá ní pé ọ̀nà tí èèyàn fi ń gba ọ̀rọ̀ ọkàn ẹ̀, òun náà ní pé kó máa bá àwọn aláìní. Ìtumọ̀ ní pé kí èèyàn máa fún èèyàn lóúnjẹ, kó dẹ̀ máa fọwọ́ ra ọmọ òrukàn lórí. Ìtumọ̀ náà ní pé any ways you can help that child. Ó lè máa jẹ́ financial, ó lè jẹ́ pé òun mú káàkiri ni, òun bá dáwà dárayá ni. Because ẹlòmíì, ẹ mọ̀, ilé ayé tá a wà yìí, stress ti pọ̀ jù. Ẹ mọ̀, psychological torment, anxiety, depression ó ti pọ̀ jù. Most especially èèyàn tó bá ṣẹ̀ṣẹ̀ lose nǹkan, tó lose àwọn òbí ẹ̀, there's tendency pé ẹni yẹn máa wà down, a máa ronú pé, ah, òbí mi yẹn ti lọ o, tí ìyá mi bá so tí wọ́n bá fill up that gap as the parent, although o ò ní lè get ẹ̀, o lè rọ́pò òbí, but o lè ease pain yẹn. Tòmí náà pé máa bá sọ̀rọ̀ mọ́ ọmọ òrukàn yẹn, o lè bá máa sọ̀rọ̀, máa dárayá, máa visit ẹ̀, just even visiting, láti lọ kí nílé. Ah, ẹ mọ̀, kò bá jẹ́, ó lè má jẹ́ owó, ó lè jẹ́ pé bóyá school work ẹ̀, ó bá ń ṣe gbogbo mathematical issues and problems, òun bá òun help ẹ̀ ní educational wise, o lè gba tíṣà fún, o lè jẹ́ tíṣà ẹ̀, o lè jẹ́ olùkọ́ ẹ̀. So every way that you can pat a child head, ó ń sunkún, lọ bá, what's going on, what is wrong, how can I help you? I know you are missing your parents. O lè mú jáde kó lọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kó lọ bá ṣeré, invite ẹ̀ sílé ẹ̀, kó máa bá àwọn ọmọ ẹ̀ ṣeré. Ah, gbogbo eléyìí á máa fa ìdùnnú sínú ọmọ òrukàn yẹn. Bí inú ẹ̀ bá ṣe ń dùn, iná ọlọ́mọba náà máa ṣe máa dùn sí ẹ. Bí ọmọ òrukàn yẹn ṣe ń dùn, iná ọlọ́mọba náà máa ṣe. Torí gbogbo àná la mọ bá ṣe lè jẹ́ kí inú èèyàn dùn. Tí for example, tí bá mú gift nsìn lọ sọ́jà, mo ra gift, mo kàn déédéé ronú ẹnìkan, mo wá lọ fún ẹni yẹn ní gift lé. Ẹ mọ ìdùnnú tó máa wọ ní. Not that kò ń ṣe pé ẹni yẹn ò ní nǹkan tó fẹ́ fún un. Ẹ ń pé o kò o rántí òun, o ronú kan òun. Ah, kí ni ẹ máa mú ìdùnnú? Olóògùn àwọn kan sọ ní pé ẹ máa fọ́n gift ká. Ẹ máa ṣe fún gift ká because ó máa ń fa love. Ànábì sọ ní pé ó máa ń fa ìfẹ́ sínú ọkàn àwọn èèyàn síra yín. So ọmọ òrukàn náà, the same thing. Kò bá jẹ́ pé gift ló kàn máa rà lọ́jọ́ kan, ah, we just want, I kàn fẹ́ gift ẹ lélẹ́yìí o. Ah, báwo ni family ṣe ń lọ o? Báwo ni ẹ̀kọ́ ẹ o? Just mean even talking to him or her, that would also help. So kò ń ṣe financial nìkan, máa bẹ̀ wọ́n wò, máa lọ kí wọn, ẹ wo that kéèyàn mọ̀ pé èèyàn feel concern tí parent máa feel fún ọmọ ni wọ́n wá ń fún. Èyí tó parent bá ti kún sí, kò sẹ́ni tó máa fẹ́ ronú kan ọmọ yẹn mọ́. Lófin àárín Islam fi mú pé ìtọ́jú ọmọ òrukàn, tí wọ́n bá ti wá fill gap yẹn, ọmọ yẹn, in fact, ọmọ yẹn gan, ó lè máa tètè máa ronú nípa àwọn parent ẹ̀ mọ́. Ìwọ ló máa rò, ah, my uncle is coming to visit me o, ah, that my brother, my dad friends, that person is coming to, ẹ mọ̀, ó máa ń fa ìdùnnú. Gbogbo ẹ ilé ìdè láti rí nínú foundation tá à ń bá ṣe, gbogbo ẹ láti rí. Wàláhì, tá a bá gbé gift lọ bá àwọn ọmọ òrukàn yìí, every month la máa ń gbóúnjẹ lọ sílé wọn. Every month la máa ń dá wọn ní education wọn, ìtọ́jú education wọn. Every month la máa ń ṣe bẹ́ẹ̀. So a máa ń rí àpẹẹrẹ àmì lójú àwọn orphan ni pé alhamdulillahi, ọmọ máa rẹ́rìn ni, ọmọ máa bú sẹ́rìn ni. So mere seeing their smile, ah, Allah akbar, ọlọ́run Allah náà dẹ̀ máa dùn láti inú sọ́mọ. So eléyìí náà ni Àwọn oríṣiríṣi ọ̀nà tá a lè gbà máa tọ́jú àwọn ọmọ òrukàn.
Naam. Alhamdulillahi fún ìdáhùn ìbéèrè yẹn. Bẹ́ẹ̀ ni, nọ́mbà tí a lè pè tí a bá ní ìbéèrè náà ní 817-717-5685, 817-717-5685. Ẹ jẹ́ kí ẹnìkan disturb line, mo fi kíní sí DND. Fẹ́ máa interrupt lecture tẹ́lẹ̀ ni. One second.
No, fine.
All right. So 817-717-5685 tí a bá ní ìbéèrè. Ìbéèrè tó tún kàn náà ni okay. Wọ́n ní, can someone still receive the reward of caring for an orphan today even if they do not formally adopt one? What practical ways can Muslims support orphans in their communities? So ẹ ti mẹ́nu bà ọ̀nà a lè gbóúnjẹ lọ fún wọn, a lè fún wọn gift, a lè fún wọn ní, I think it's, ẹ ti dáhùn ìbéèrè nínú dáhùn yín ti dáhùn ìbéèrè yìí. But other aspect wọ́n béèrè ni pé how can one still receive reward of caring for an orphan today even if they do not formally? Okay, ẹ jẹ́ n flip question ìbéèrè ohun tí wọ́n ń try láti béèrè. So èèyàn lè ara adoption náà, ọmọ tí wọ́n bá lọ sí motherless babies home àbí orphanage tí wọ́n lọ adopt èèyàn, so ara ohun tó lọ Islam fọwọ́ sí orú àwọn kan bẹ́ẹ̀, àbí?
Naam, alhamdulillah, bẹ́ẹ̀ ni. Barakallahu fikum fún oníbèrè. So the grade ni levels dẹ̀, gbogbo nǹkan nínú Islam ló ní levels, and the more levels you climb up to, the more reward. Ṣé mo pé irun tá à ń kí yìí náà, ó ní levels of reward. Ẹni tó bá kírun ẹ̀ pẹ̀lú kùṣù ẹ̀ àgbàládá àgbàládá pé ẹni tó bá kírun ẹ̀ bọ̀ kò sí kùṣù ń bẹ́ẹ̀, kò sí èyí tó mọ̀ ẹ̀kọ́ ṣọ́ọ̀nì pé kò sí farabalẹ̀ ń bẹ́ẹ̀, ó ti ronú lọ, ó ti òun náà máa gba aládá, òun náà máa gba ẹ̀san pé òun kírun ẹ̀ bọ̀ ládàá ò ní tó di ẹni tó ṣe kíni, ẹni tó ní tó lo gbogbo constitution ẹ̀. So nínú kíní ẹ̀, ẹni tó bá lọ sí umrah, tó ṣe gbogbo iṣẹ́ umrah pátápátá, tó pé gbogbo tàwáàfù òun ṣe dáadáa, ó ṣe gbogbo gbólóhùn tó yẹ kí òun wí, àti èèyàn tó lọ sí umrah àbí hajj tó jẹ́ pé òun náà lọ o, but ó ní àwọn ibì kankan tó yẹ kó ṣe àwọn kankan pọ̀ kò ṣe ń bẹ̀, bóyá gbólóhùn kankan tó yẹ kó wí níbì kan kò wí, ṣe mọ̀ pé òun náà máa gba lásán pọ̀, kò lè ẹ̀sọ́ òní kò ní kúnná bí ẹni tó parí gbogbo iṣẹ́ yẹn. So bẹ́ẹ̀ náà ni sọ́dọ̀kọ̀ náà, right? So sọ́dọ̀kọ̀ náà ní májẹ̀mú. Ẹni tó ṣe sọ́dọ̀kọ̀ ṣe ó fi tọ́lọ́run bá Allah ṣe, àníyàn ẹ̀ mọ́, ó máa gbà ládàá. Ẹni tó ṣe àníyàn ẹ̀ mọ́, ṣùgbọ́n ó sì rán àwọn èèyàn létí nípa pé òun ṣe sọ́dọ̀kọ̀ kankan, ládàá ẹ̀ máa dínkù. So bí Islam ṣe rí nìyẹn. So èèyàn tó bá tọ́jú ọmọ òrukàn, tó adopt ẹ̀, tó jẹ́ pé inú ó gbà wọlé, ó ń wẹ̀ fún, ó ń mú aṣọ, ó ń múra fún, ó ń ṣe aṣọ fún, ó ń ṣe oúnjẹ fún, ládàá tiẹ̀ kólà ni. Mo kàn fi Yorùbá sọ ní bí pé òun pack gbogbo ládàá yẹn full. Ọlọ́run bá dẹ̀ ló mọ bó ṣe ń sọ ẹ̀sán ajazal insan illa al insan. So ẹlòmíì, ẹ wo tàwárí tàǹkì náà, mọ́ṣáláṣí mi á kí 21, ẹni lọ sí mọ́ṣáláṣí tó kí 21, bọ̀ ẹ̀yin ò lẹ́mìí láti kí 21, ẹ máa kí 8, ẹ máa rọra jáde. Ẹlòmíì á kí 4. Ṣé mo pé èèyàn tó jó tó kí gbogbo ẹ̀ yẹn pẹ̀lú ìwọ tó jó tó kí 4 àbí 8 àbí 10, ẹ mọ̀ pé ládàá yẹn máa yàtọ̀ sí àwọn, because this one did more work, he put more effort. Kò ní ṣe pé wọn náà ní gbaládá, wọn náà máa gbaládá pé ó kí tàràwì. Ẹ̀ ló fi àwọn bí sọ sọ́nà pé ẹni tó bá lọ kí tàràwì lẹ́yìn imam, tó wá dúró farabalẹ̀ torí imam fi kí gbogbo irun tán, ẹ́ bí ń pé ó ti kí gbogbo alẹ́, like ládàá tiẹ̀ is package. So kò ń ṣe pé ọ̀ràn yẹn ni o, but ẹ̀san, grade ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run, àjíṣà ó máa ń yàtọ̀ síra wọn ni mo fẹ́ fàyọ. So bẹ́ẹ̀ náà ni ọmọ òrukàn, ẹni tí ó gbà wọlé, tó bẹ̀rẹ̀ sí ń tọ́jú, tó mú bí ọmọ tiẹ̀, ah, òun ti kó gbogbo ládàá. Now ṣé òtún mi wá ní pé, ah, tí mo bá lè ráǹfààní láti mọ ọmọ kan tí máa fà wọlé, tí máa rárá o, ìwọ náà ní ládàá tó máa gbà o.
So Ànábì ò dí, kò fi clause sí o wípé nígbà tó ní wàkáfà ẹni tó ń tọ́jú ọmọ òrukàn á wà lọ́dọ̀, á súnmọ́ Ànábì sọ̀sán. Ànábì ò ní ẹni tí ó gbà wọlé nìkan ni o. Ànábì yẹn tó bá ń tọ́jú ọmọ òrukàn, tó ń tọ́jú, Ànábì open and generalistic. So ìwọ náà tó bá ń ra fún ọmọ òrukàn lójú, bóyá ọjọ́ ẹnìkan lágbára ìkápá ẹ̀ ká tó ń fún, just make sure you are doing it, because Ọlọ́run bá tẹ àárí yìí, ọba láàánú ni, kò ń ṣe iṣẹ́ ọwọ́ wa ló máa fi wọ́n mú àwọn náà jọ náà. Ànábì sọ sọ́nà ni pé ìkẹ́ Ọlọ́run bá náà bá ló kàn máa lékún bá àkọ́tà ń ṣe tọ́nà fi mú àwọn náà jọ náà. But not doing it at all, ìyẹn gan ni ló wà problematic, because àyà Ọlọ́run bá gbé wá, Quran súrà to súrà ló ń gbé wá pé a máa tọ́jú wọn. So now ìwọ wá gbélé ayé, kò sí nínú history ẹ̀ nípò náwó sí wọn, ìyẹn ò dára o, because it's like as if you have abandoned a portion of the Quran. Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí ọ̀nà ni pé yẹtímọ́, ẹ máa tọ́jú yẹtímọ́, ìwọ wá ṣe rárá, and you are reading the Quran, you are reciting the Quran, so it's like as if you have abandoned a portion of it. Just do as much as you can. Ó bá jẹ oúnjẹ, kò bá jẹ́ pé ó máa lọ kí wọn, kò bá jẹ́ pé ó máa ẹlòmíì ò ní opportunity ẹ̀ based on the environment you are living. It's not easy to adopt. So Allah sees it. So what you can do is you can náwó sí wọn, o lè fún wọn lówó month to month, dípò ń san salary or month to month feeding. Allah sees this. Ọlọ́run máa rí eléyìí, Ọlọ́run dẹ̀ san ẹlẹ́sàn ẹ̀ bí pé òun tọ́jú ọmọ orúkọ náà ni. So alhamdulillahi, ìdáhùn sí ìbéèrè mi.
Ẹ ṣé gan ni pẹ̀lú ìdáhùn ìbéèrè yẹn náà. Ẹ jẹ́ kí a fi àdàgbà ètò ká fi lébè kan nírọ̀lẹ́ tí ní ìta gbọ́ kọ́lọ́ máa ṣe ní àgbọ̀nmọ̀ fún wa ọ̀pọ̀lọpọ̀ òru àwọn oúnjẹ mi báyìí, kọ́lọ́n kò fún wa láǹfààní láti lè máa gbọ́. Tá a bá ń gbọ́ náà, ká máa ṣe ní gbígbọ́ lásán. Kọ́lọ́n ṣe wà lẹ́ni tí yóò máa lè mú lò, tí a lè jẹ́ àǹfààní fún wa ní ayé àti ní ọjọ́ ìṣirò. A dúpẹ́ fún àwọn afáwa, afá Muzammil Adeola náà ni wọ́n ń dá lẹ́kọ̀ọ́ lórí Helping Orphans, the Status in Jannah. Tó ẹni tó bá fẹ́ bá ànábì, tó fẹ́ bá ànábì wà nínú ilé ọlá, ilé ọlá, ẹ̀rí bí àwọn sàrà yín, ẹ rántí pé nínú dáhùn bí èrè tán ṣe dáhùn sí náà ni pé bí wọ́n máa ń ṣe gbogbo nǹkan, ẹ̀ ń ṣe kìtàràwì, ẹ̀ ń gbàwẹ̀, ẹ̀ ń yan zakat, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ẹ jẹ́ kí zaka yín àti sádàkọ̀ yín ẹ jọ̀ọ́ dé ọ̀dọ̀ àwọn ọmọ òrukàn, torí pé Ọlọ́run tẹnumọ́ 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 ká bá lè mọ àǹfààní àti rírì tó wà níbi pàtàkì ìmátọ́jú àwọn ọmọ òrukàn. Kọ́lọ́n kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ fún yín àfàwà tí ẹ bá lè ẹ fún wa ní dùwà ìparí wá sí kí a máa yọ̀ǹda yín, torí pé àmọ̀pọ̀ náà pọ̀ lọ́tún lọ́sì. Kọ́lọ́n kó bá san yín lẹ́san dáadáa, kó bá lékún karamọ́ yín.
Àmín, àmín ya rabbil alamin. Alhamdulillah, a dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú wa. Ọlọ́run bá mi sọ yín ní ẹ̀san dáadáa, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Tẹ́yìn náà fẹ́ tẹ́yìn bí lọ́dọ̀ Ọlọ́run nínú oṣù àpọ́nlé yìí, oṣù ìkẹyìn, nínú àwọn ohun tí a tó máa mú yín, Ọlọ́run bá mi dá yín lóhùn lágbára Ọlọ́run. Àti gbogbo àwọn olùgbọ́ wa pátápátá, gbogbo nǹkan tẹ́yìn tẹ́yìn wa wọ́n ẹ̀bẹ̀ sọ́dọ̀ Ọlọ́run bá Allah, Ọlọ́run bá mi ṣe fún yín lágbára Ọlọ́run. Ọlọ́run bá mi kẹ́ yín, Ọlọ́run bá mi ṣàánú yín, Ọlọ́run bá mi ṣe gbé yín sókè lágbára Ọlọ́run. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل على محمد وعلى آل محمد وصحبه محمد وذرية محمد وأنصار محمد تسليما كثيرا. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله.